Gẹ́gẹ́ bí mo ṣe sọ ọ́ sẹ́yìn, wọ́n ní ẹja mọ́dẹ mọ́ àgbẹ̀ kára ó lè bá a ṣe rọ́ni. Tí apá bá kú tán yóò tó pín. Ẹ jẹ́ ká wo iṣẹ́ àgbẹ̀. Kò sí nǹkan tó kò sí bí dinú kéèyàn ò kọ́fà kó tún máa ṣàgbẹ̀, kò sí tó burú bíbẹ̀. Àgbẹ̀ méjìlá ní, a ní commercial dẹ̀ ní subsistence farming. Àwọn subsistence farming, àgbẹ̀ alárojẹ làwọn eléyìí o, bí àwọn kan yẹn kọ́ là ń sọ. Commercial farming tí ó ṣe in a large scale, téèyàn bá jẹ́ baba aláwo tó tún wá má gbẹ̀ mọ́, yóò rọ̀ lọ́rùn gan. Ṣèbí kó tó lọ múlẹ̀ oko, èyí tí ó kọ́kọ́ fi lọ pé soil scientist. Tí soil scientist bá dé, yóò sọ alkalinity àti acidity ilẹ̀ lásán ni ó sọ fún ọ. Kò ní sọ bí àjànú ń bẹ́nu ilẹ̀ tí ò ní jó rérè òkókó. Nígbà tí soil scientist bá bọ̀ wo, tó bọ̀ yẹ gbogbo ilẹ̀ rẹ wò tán, ìwọ náà tún wá gbé fàjànlẹ̀: ṣé oko yìí èrè ń bẹ́ mi bẹ̀ fún mi? Ṣé mi ní sàṣedànù? Irú ohun tó gbìn sóko gan tí ó mèrè wá gan, Ifá ó sọ fún ọ. Because ọ̀pọ̀lọpọ̀ àti arántí ọdún kan tán lẹ́gẹ̀ẹ́ tà dáadáa ló ń kálukú náà bá lọ ń gbìn. Àwọn kan gbìn time tí tọ́dọ̀ tí wọ́n tí tó wà materialize tó yẹ kí wọ́n kéré oko, ìgbà yẹn lẹ̀gẹ́ fọ́. Agriculturist tó bá jẹ́ babaláwo tó mọ̀ nípa afá, tó lẹ́kọ̀ọ́ fá, tó bi fá léèrè, Ifá máa tọ́ sọ́nà. Watermelon ní kò gbìn, má gbìn Dioscorea alata, má gbìn ẹ̀gẹ́ àbí má gbìn iṣu. Minute species ní kò gbìn, ẹ̀gẹ́ ní kò gbìn. Má gbìn citrus, ọsàn. Ẹ̀fọ́ ní kò gbìn àbí oko àkùọ̀ òun ní kò lọ dá. Ifá máa fún ní guidelines, àwọn nǹkan tó yẹ kó ṣe, Ifá máa sọ fún un. Ẹ wá wò, tójú ò bá tètè rọ̀ sóko, ìlànà ń bẹ téèyàn máa ń tọ̀ nínú Ifá tẹ́ fi lè pé òjò. Bẹ́ẹ̀ ni tẹ́ fi pé òjò, àbí Ifá sáà ní gbàgìrì bá sọ pé jíjọ́ náà lòjò rọ̀. So ẹ wá wo gbogbo nǹkan tí mo sọ kalẹ̀ yìí, ẹ rí wípé ìmọ̀ Ifá kún ìmọ̀ ìwé kò sí fọwọ́rọ́ sẹ́yìn. Méjèèjì lọ báyìí ni wọ́n jọ ń ran wọn lọ́wọ́ ni. Wọ́n jọ ṣe kí ni? Méjèèjì jọ ń ran wọn lọ́wọ́ ni. Nígbà míì, ẹ wo kéèyàn dáko kalẹ̀, olè ó dẹ̀ lọ́mọ ìjà nú oko. Téèyàn bá ní mọ̀ fa, ó láwọn fa olè ọjà téèyàn máa ń ṣe. Èèyàn á dénú oko mi tó yẹ pé ilẹ̀ yẹn gan ti gbà bọ̀dẹ̀, kò sẹ́ni tó lè dé orí ilẹ̀ yẹn tí ó ṣe dáadáa, tí ó ṣe àṣeyọrí, tí ó ṣoríire. Ẹlòmíà ní, "Ah, almost ₦2 million ni mo lọ invest sórí ilẹ̀ oko yẹn, mi rí tipátipá ni mo fi rí 200,000 pa." Ó ní ìrìn àjò tán bàbá máa ń ṣe. Ṣé mọ̀ pé àwọn kan wá ń bẹ, àwọn kan bẹ tó yẹ pé jọ mo ṣiṣẹ́ mọ́jọ mo kéré délé, tí wọ́n á ti wò pé gbogbo wàhálà tó ṣe lóko rẹ, àwọn ò ní jó kéré oko délé. Ẹni tó bá kọ́fá yóò ti mọ̀ wípé ó ní tóun ó ṣe. Àbẹ́ ẹ̀gbọ́n tó ṣẹ̀ níbi ọ̀tá gbá ìràgbá ògèsè rìbìtì sórí ṣoṣo dúfà fọ́ọ̀mù làbá ń sanwó lọ sí ìlà ọba mó adéṣekẹ́ lọmọ fáìrì lọmọ ọ̀ní ọba aládé òwèrè lọjà ọmọlàjẹ ń kéré délé koko ìtọ́ ọmọlàsí tó fi kéré ọjà délé, tó fi kéré oko délé, ìlèyàn náà ṣe. Ẹ rí i pé ìmọ̀ Ifá kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn nínú gbogbo nǹkan téèyàn bá ń ṣe. Ẹ tún pàdé wa ní ọjọ́ míì ká tún tẹ̀síwájú lórí àwọn episode wa. Ẹ ṣeun, adúpẹ́ o.